Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Ṣé forensic máa sọ fún yẹn ni? Ó máa sọ kọ́ báyìí ló ṣẹlẹ̀, but ó yẹ kó lọ pẹ̀lú fingerprint. So the only person tí fingerprint ẹ wà lára Mohbad tó jẹ́ pé tó bá ti yàtọ̀ sí pé nǹkan tó ṣe abẹ́rẹ́ yẹn, òun ni nurse. But you and I know whatever the nurse did in that house, it has nothing to do with ikú Mohbad. Gbogbo nǹkan tó padà wá ṣe later, ó kàn dẹmọ fúnra ẹni, because kò tún even make sense. Tó bá báwo ni nọ́ọ̀sì, ta ló jẹ́ kí nọ́ọ̀sì lọ léjọ́ yẹn? So ìwọ ìyàwó wà ń bẹ̀ kẹjẹ́ ká gbà pé irọ́ tẹ̀tẹ̀ ẹ̀ pa pé nọ́ọ̀sì ló gun lábẹ́rẹ́, ó bẹ̀rẹ̀ sí ní goosebumps, ó bì, ó gbókìtì, ó ṣe gbogbo ẹ̀. Ṣé yẹn jẹ́ ikú ojú lásán? Ẹ wo fídíò ìyá Mohbad. Ṣé gbogbo nǹkan lẹ́mọ̀ kó ṣẹlẹ̀? Ẹni kọ́ bá yí wá náírà, ẹ bá wá náírà, wọ́n ní náírà ni o. Ṣé náírà ló jẹ́ kí Mohbad kó? According to nọ́ọ̀sì sọ, òun ló gun lábẹ́rẹ́, òun ló jẹ́ kó bókìtì. So náírà náà ló fà tí Wùmí fi mú aṣọ sọ́wọ́ tó lọ jù sórí pósí. Náírà náà ló fà yẹn, àbí? So ìyá Mohbad ò rí gbogbo yẹn. Bó ti jẹ́ pé to present that in court will be difficult. She might have another reason for throwing the cloth, but ọmọ Yorùbá ní gbogbo wa, ó lè máa wà tenable in court of law to get conviction, but gbogbo alamọ mí nìyẹn. So at the end of the day, ẹ wo gbogbo pátákópa yẹn, we need evidence. That evidence, confession and the forensic, àwọn kan mẹ́ta yẹn ló lè get wa ní justice for Mohbad o. So ìwọ tó ti ṣe tánà díẹ̀, go and search your conscience. Tó bá jẹ́ pé ọmọ ẹni èmi ń sáré tí mo wà lórí ojú, mo wà lórí kan yẹn tí mo fẹ́ get yẹn, ẹjọ́ wọ́n send owó fún Yomi, mo send owó sí account Yomi ló máa fi bring irú ẹni yẹn down, because wọ́n send owó sí mi, mọ̀ bí tó ti jẹ́ crime. My NGO is legitimate. Wọ́n parọ́ fún yín, ẹ̀dẹ̀ tẹ̀lé. Something you can easily google. Ẹ bèrè fẹ́ NGO account mi, kó sọ pé mi ò múlẹ̀. Mo ti gbé NGO, mo ti gbé account NGO mi méjì síbẹ̀ sí UB àti Access. Ẹni tó wá sọ lórí page ẹ̀, tẹ́ ẹ̀ bá lè lọ bá pé now put the account on your phone. Tí wọ́n ní Nàìjíríà account, ó yá fi account wọ́n ní Break the Silence Foundation. Mo ṣáà ti wà ń bí sí almost a month plus. Mo ṣáà lè jókòó síbi màá ṣe account because they will need your fingerprint. So kẹ́ ẹ lọ wo even the Access account, go to Access Bank, kẹ́ wo account yẹn, kẹ́ wá lọ bẹ̀ pé ẹ kàn fẹ́ béèrè ní customer service, account yìí ìgbà ọlọ́ti ṣí. Èèyàn kan tí o, how can you claim you are fighting for justice, you are a murder? Tó dẹ̀ mọ̀ pé ó sọ pé ní ẹ̀ tẹ̀sán pé òun ní lọ́ọ̀yà bí kankan. All you could do is ẹ parọ́ because ẹ send owó, ẹ fi help. Ṣé bẹ́ẹ̀ lẹ́ni ẹ fẹ́ ràn mí lọ́wọ́? Ẹ dẹ̀ lẹ fẹ́ ràn mí lọ́wọ́. Kò ṣe pé mi ò ṣe nǹkan tẹ́ni kí n ṣe, mi ò tí ì parí ohun tẹ́ni kí n ṣe. I'm still even at the peak of it. A sì ń ṣe lọ́wọ́, a sì ní láti, we still even need more money, because if I had gone far, we would have known how much the other guy want to collect, we would have sorted that guy and would have brought it, because time here I wasn't going to give it directly to the police. I want the court order to come in, get everything.
Mo ní question kan, Mr. Yomi.
Court order wọn jẹ́ ń dó gba kiri. It's not nonsense.
I have a question.
Please go ahead.
Okay. I know pé you are aware wípé Brekete wà into this case before.
Wà where I don't know, mi mọ ẹ mọ̀ pé mi mo ṣe dórí gbogbo TikTok yìí lọ́gọ́sì ni. I don't know.
So ẹ lè má lè answer question mi then because reason
Ẹ béèrè náà, tó bá yẹ kó tí mo lè dáhùn, tó bá yẹ kó tí mo lè dáhùn, mi ò parọ́.
Nǹkan tí mo fẹ́ béèrè ni wípé why tí gbogbo kinní yìí ṣe rí báyìí tí a gbọ́ nǹkan kan ní ọ̀dọ̀ Brekete mọ́? Because mo mọ̀ pé ìgbà tí ordinary president tó wọ inú case yìí, a lot of things ló wà unveil, àwọn nǹkan tí a ti ẹ̀ mọ̀ pé ó lè jáde. Ẹ wo irú DNA ńgbà yẹn, àbí forensic, àbí whatever tí wọ́n ní wọ́n wá ṣe, toxicology tán ní wọ́n wá ṣe l'Amẹ́ríkà, tó jẹ́ pé kò jáde kúrò ní inú ibi tó wà. Brekete ló jẹ́ ká mọ̀ pé gbogbo kinní yìí wọn ò ṣe. So why tí the man is not involved in this justice for Mohbad anymore? Because to me, ó dàbí ẹni pé he is not involved. Tó bá jẹ́ pé ó wà involved ní gbogbo kinní yìí, á ti lọ jù báyìí lọ.
Ṣé kí n dá yín lóhùn? Ẹ, ṣé kí n dá yín lò?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan tí mo là kọjá yìí, ṣé ń get mi?
Bẹ́ẹ̀ ni.
Kò sí tí wáyé pé Bẹ̀rẹ̀kẹ́ tẹ́rí sí lọ continuously, tí o ṣe pé bóyá ó wà níbi tó jókòó sí yẹn o. If he wants to get real progress, èèyàn máa bọ́ta kúrò níbi tó bá wà, ó máa lọ fi ojú fi iná direct.
Bọ̀ṣẹ́ mọ̀ pé ó wá sẹ́kọ̀ọ́.
Ẹ máa gbọ́, òun náà mo sọ, tó bá dẹ̀ fẹ́ fojú fíná yẹn, because you don't know who you are dealing with, tí òun bá ti wò ó pé, ah, nǹkan tí fẹ́ lọ ṣe yìí, àwọn tí mò ń bá jọ ṣe papọ̀ yìí, ṣé mo mọ̀ wọ́n dáadáa? If there is anything tí ó bá yé wọn, àbí tó bá lọ represent nǹkan tí mò ń ṣe báyìí, àbí nǹkan tó bá dà wá pọ̀ báyìí, tó bá padà bẹ̀rẹ̀ sí lọ sọ báyìí, báwo ni mo fẹ́ ṣe? Because irú wọn yẹn, eré tó wọn máa sá ni pé wọn ò fẹ́ stain. Reason tí irú Oríyọmí Hamzat tó fi sá nìyẹn. However, let me be honest with you, Mohbad olórúkọ ni. Ibi tí wọ́n ti ṣe mistake ni pé sample yẹn tó bá máa gbé lọ sí ibi tó gbé lọ ní America or anywhere tó bá fẹ́ gbé lọ, wọn normally, technically, ó ṣeé ṣe kó má fi orúkọ Mohbad gbé wọlé.
Why?
Because tí wọ́n bá forúkọ Mohbad gbé wọlé, kí result is a sensitive one, is a sensitive information. Ẹ ti understand?
Okay.
It is normal for them to ọmọ censor orúkọ yẹn. Wọ́n lè àwọn lọ́ọ́ ti mọ̀ pé fáìlì báyìí, orúkọ ẹni tó ní nì, wọ́n máa fi orúkọ míì gbé wọlé. Bí ìjọba ṣe máa operate nìyẹn. Tó bá jẹ́ ẹni tí ò lórúkọ tí wọ́n monitor, at the end of the day, tó bá lọ bẹ̀, tó jẹ́ ọmọ Nàìjíríà gan ló ń ṣe sample ẹ̀jẹ̀ yẹn, kò ní lè ta anybody lólobó, nítorí kò mọ̀ pé Mohbad ló ní result yẹn. Níjọba kọ̀ nídìí. Tíjọba bá ti rí result, ọmọ sample ẹ̀ ní ẹni tó ní sample táwọn gbé lọ. Tó bá dẹ̀ ti ní, ó ní ìwé tó máa ti ṣe, tó máa ti fi cover, which they call it is gonna be held on file. Wọ́n ti lè gba affidavit pé orúkọ nǹkan báyìí o, or kí report kó ti tọ̀lọ́ pé this person, orúkọ báyìí báyìí XYZ, or orúkọ oníkà lò, wọ́n á lo orúkọ míì fún. Just like táwa bá ń ṣe fíìmù sí iṣẹ́ ìgbọ́dọ̀, táwa bá ń ṣe fíìmù, a máa ń pè nǹkan kan ní working title. Orúkọ ta fi ń shoot fíìmù yẹn, ọ̀ tí mo fi pa àwọn òṣèré sí fíìmù, òun kọ́ ni máa fi release fíìmù yẹn. Òun lòṣèré mi ò kì í mọ̀. Tó bá sọ pé, ah, mo rí inú fíìmù báyìí, a ní fíìmù yẹn, báwo ló ṣe ọ̀tí tẹ́ bá ṣe ṣàlàyé role tó play, oh, tó bá àwọn title mi dẹ̀ lọ fi fún òun ní script, ohun tó wà ní script yẹn, òun náà ló act o, but title yẹn, òun ló máa ní kó yàtọ̀. Tó bá fẹ́ release ẹ̀, wàá wá fi title original tó hide síbì kan ló máa fi gbé jáde, torí kọ́ bàbá jì mọ́yàn lọ́wọ́. So the same thing with this. Tẹ́ bá wo ẹni tó lóun lọ ṣe investigation yẹn, they will only go there and say, "Want to know, do you have kiri kan Mohbad?" Táwọn yẹn bá ní sample tó fi James Jericho tó fi gbé wọlé, wọn ò ní right láti sọ pé ẹ àní ti Mohbad, but àní ti James Jericho. They won't tell you that. They will only tell you, "We don't have anybody with Aloba Promise because we don't know," because ẹ gbọ́dọ̀ mọ̀, because tó bá ti lè bọ́ síta, anybody just want to put anything on social media, kẹtó mọ̀ sí, wọ́n á ní leak, wọ́n á ní leak. Nígbà tó bá gbé autopsy, wọ́n gbé result ẹ̀ jáde, ṣé Sahara Reporter tó bá ní opportunity yẹn ní gbẹ kò ní lọ gbé? Tó bá wọ́n pé bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe test yẹn, ó leak, ó leak ni, wọ́n á publish ẹ̀ jáde, kò sí kàn tẹ́ fẹ́ ṣe, and ó dẹ̀ lè bà case jẹ́. So èyí tí àwọn èèyàn ò mọ̀ lápá abẹ́yẹ nìyẹn, tó bẹ̀rẹ̀ sí sọ pé irọ́ ọlọ́pàá ìyá òwe kí ló cost àwọn táwọn gbà táwọn ti lọ wú òkú ẹ̀ tí you understand? So it's secondary.
Mo understand.
Ìyẹn ẹgbẹ́ kan, ó possible bẹ́ẹ̀, ó dẹ̀ lè má possible bẹ́ẹ̀, but in tẹ́mi believe ó ṣẹlẹ̀ lápá abẹ́yẹ ni pé it was declassified. So wọn àwọn tó lọ bẹ̀, wọ́n rò borúkọ yẹn làwọn máa bá, because ẹ lè má yìí tó bá lọ bẹ̀ náà, wọ́n tó fi lè lọ bẹ̀ yẹn, they could easily walk around and say, "We want to know." Ọ̀kọ́lọ́jọ́ ọmọ Nàìjíríà ti pè wọ́n pé, bọ̀dá mi, kí ẹ̀wọ̀n kíkí ni test Mohbad yẹn lọ gbé wá sí ìṣá wàhálà yìí, wọ́n ti sábà lọ fi pa ọ̀bọ yẹn ṣá.
That's
Tó bá sọ tí yẹn dẹ̀ jẹ́ blogger, bó pé everybody ló fẹ́ breaking news.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó ń ṣẹlẹ̀ ní justice for Mohbad gangan nìyẹn.
So the government will look stupid pé, ah, How can you send such a sample pẹ̀lú orúkọ ẹni tó mọ̀ kó popular? Don't you should ẹni kò sọ́fíìsì àtọ̀ máa ṣerú ẹ̀, but ìyẹn ti lọ, ìyẹn wà lọ bẹ́ẹ̀ nìyẹn. However, wọ́n gbé wá, wọ́n ní nǹkan tó wà nú ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi. I wasn't there then, I didn't know, but the family have gone to do theirs too. Ẹ ti understand? We don't know when they are going to be presenting this. And nígbà yẹn, they thought that kò sọ́nà kankan, kò sí way through CCTV. Wọ́n believe pé wọ́n ti block ọ̀nà CCTV, wọ́n believe pé wọ́n ti block confession gbogbo àwọn tó wà nílé. So they thought the only ọ̀nà tó kù lẹ̀ tó bá ti is the toxicology, kó fẹ́ ẹsẹ̀ múlẹ̀ pé bóyá wọ́n poison ni o, bóyá abẹ́rẹ́ yẹn ló pa ni o, kó ṣàsọ fáwọn.
is the
Tó bá ti wá sọ, then we now go back and ta ló wá ṣe. Tó bá jẹ́ pé injection tetanus àti kìíní yẹn ló pa ni, wọ́n ti mẹ́ni tó máa dojúkọ. But wọ́n gbogbo wọ́n believe pé tó bá jẹ́ poison ni, then tó bá ti jẹ́ poison, tó bá ní poison yẹn through oúnjẹ lọ́ fi fún ẹ mọ̀ pé ó easy. Ẹni tó fún Mohbad lóúnjẹ, wọ́n gbọ́dọ̀ mọ̀ láàrin one or two persons. But ó tún ṣe possible náà kéèyàn dáná kó lọ kẹlòmí lọ poison lẹ́yìn ẹ̀. Tó ẹni yẹn tún lè sọ fún mi pé báwo ni ṣe máa sọ pé mi ni lóòótọ́ mo dáná, but ẹni yẹn náà lè máa mú as a first suspect. So ìyẹn là ń dúró dè lápá abẹ yẹn. But because there was we could have opportunity of video evidence too. Ó dẹ̀ wà torí gbogbo tó ṣẹlẹ̀ nu kitchen yẹn kedere báyìí ni, ó hàn gedegbe, clear. Ohun tó ṣẹlẹ̀ ní staircase, gbogbo bọ́yẹ òkè yẹn ni kò sí CCTV, ante room lókè yẹn àti inú yàrá kò sí CCTV gbogbo bẹ́ẹ̀, but staircase, living room àti kitchen àtẹ̀kùlé, CCTV wà bẹ́ẹ̀. Mi ìwọ́nú bẹ́ẹ̀ o, but CCTV wà lẹ́yìn yẹn. Mo rí tiwájú méjèèjì, wọn ò dẹ̀ lè parọ́, gbogbo ẹ̀ ló ṣiṣẹ́. Ṣé ti yé wa báyìí sí?
Bẹ́ẹ̀ni.
So that was why when we were moving close, they just find it that ẹ wá kankan tẹ́ ẹ bá ti rí Yomi cut off, ẹ bring shame sínú Yomi yẹn, ẹ bà á lórúkọ jẹ́, ẹ sọ pé ó ti do anything you want to do. Òun wá gbogbo ẹ̀yin tẹ́ wá gbarú yẹn lọ́wọ́ wọn nítorí pé ẹ rò pé you believe them without no basis, because tó bá jẹ́ pé lóòótọ́ lẹ rò pé gbogbo yín lẹ appreciate pé ohun tí bọ̀bọ́ yìí lòun fẹ́ ṣe, ẹ fẹ́ ràn lọ́wọ́, tó dẹ̀ pé nǹkan yẹn ni mò ń ṣe lọ́wọ́ tí mi tí ì parí ẹ̀ tẹ̀dẹ̀ tí láì ní any basis, just because somebody came and told you, "I sent money to your miss account." Ẹ jọ, ìwọ tó bọ́ta sọ̀rọ̀, ṣebí èmi mo nominate kó bá mi gba owó, account èèyàn kan ló múlẹ̀ tó fi gbà, ṣó ṣe account fún mi ni? Everybody dẹ̀ gbà, ó dẹ̀ pa náà gbogbo kìíní yẹn. I stood my neck. I said no, mi nígbà mo sì ń sáré yẹn lọ́wọ́ pé mo initiate protest. Okay, let me go further again. Ẹ má yẹ ká tún lọ protest, ẹ ká tún face Lagos State House of Assembly. Wọ́n bá yẹ pé ah, lẹ́yìn tá a ti lé bọ̀bọ̀ ìpàtàkùn bóyá bọ́ ìbá lórúkọ jẹ́ yẹn wá stop. Mo tún wá lọ fà ibi tí ò yẹ kéèyàn lọ. Mo fọlọ́run bá búra, ìyá mi, Lagos State House of Assembly tí mo ní fẹ́ lọ protest yẹn, mi ìfẹ́ bọ́ bó nígbà ṣe strong tó wàá initiate protest síbi tí EndSARS ti bẹ̀rẹ̀. Ẹ̀yin náà mọ nǹkan tó máa ṣẹlẹ̀ náà. You know what can happen. But I was grateful to God in comedy mo pé protest yẹn ó succeed. Èmi mo kàn lè miss out, though me being in the protest would have made it stronger, because ibẹ̀ la máa wà, gbogbo ohun tá a fẹ́ demand yẹn, ibẹ̀ la máa ti demand ẹ̀, torí wọ́n á béèrè lọ látòkè pé kí ni n tẹ́ fẹ́ gangan, torí pé àwọn tó ń gbógun ti justice tí mo bá fẹ́ get, tá a bá fi protest yẹn tó bá fẹsẹ̀ múlẹ̀ la máa lè lé wọn pa, torí ìlú máa pọ̀ jù wọ́n lọ, wọn ò ní lè jáde mọ́. Ohun tí wọ́n tó ń try láti paná ẹ̀ nìyẹn, because that is the only option tó kù ńgbà yẹn. Ṣé mo fẹ́ lọ na ọlọ́pàá ni pé kọ́ lọ ṣe dandan ni? Ṣùgbọ́n tí aráàlú bá bọ́ta láì ṣe kọ́kọ́ takọ àní ó stop, tọ́ ni pé ah, àwọn èrò ti ya jáde, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ yẹn ni wọ́n ní ẹ gbọ́dọ̀ yanjú Yọ̀mí yẹn. Tèmi tó bá wà láyé ló máa dé bí tó ti fẹ́ protest. Mo tún wá sáré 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 sáré, wọ́n wá pé ẹ lè gbọ́njú mi, protest yẹn máa lọ. Then the best thing is, mo ṣé kí n lọ níjọ́ alẹ́ ìjọ́ protest? Ah, kò sọ́nà tó bá dánwò, ìwọ tó ti fẹ́ yanjú ẹ níjẹta alẹ́ ìjọ́ yẹn, Wọ́n tún wá rò pé mò ń bọ̀ níbi protest yẹn, so I had to move a day before lálẹ́, and I didn't cancel the protest because I want the protest to still sọ. Tó bá yẹ pé rò pọ̀ dára tó jáde náà ni bó ṣe máa ní impact nìyẹn. That was the war that I took to the government and every other people tó fẹ́ kí Mohbad get justice. Pẹ̀lú ẹ̀ náà, inú ilé àwọn taròbájọ́ ń jà náà lọ tún bẹ̀rẹ̀ sí fire mi. Pẹ̀lú ẹ̀ náà, mi tún back down. Mi rí support láti ọ̀dọ̀ family anybody wọn náà, àtẹni tó ní àwọn tó lọ́mọ. Irọ́ lọ́ni mò ń pakura. Mi mọ tí mo ṣe máa parọ́ at this stage of my life. Màá wá bọ́ta, màá ní mi ò wẹ̀, mo sá kúrò Nàìjíríà. Kí ni fẹ́ máa sọ yẹn fún? Kẹ́ lè wo nǹkan tó ń pè ní activism, so that you know if you want to join and you want to start fighting for human rights, you must have thick skin and you must be willing and you must be very, very intelligent. You must think well and you choose who you fight with. Torí kò ń ṣe ogun kékeré. Mo ń post lọ́wọ́ ṣe gbogbo ẹ̀, and I monitor those that protested. I ensured they have all the security, but wọ́n ti wò pé ìwọ ta ti pè. I was summoned by the commissioner of police. "Don't do it." And I said, "We will do it." He said, "Okay, no problem." Ẹ wo kọ́lọ́pàá IPO lásán, ọlọ́pàá DPO station kó pẹ́ lómi pé, "Hello, this is Inspector kìnìkan, report at our station, we want to talk to you." Ẹni máa sá kíjokíjo pé wàhálà ti dé. For a commissioner of police to say, "Ah, Yomi Fabiyi yẹn tí n bá PRO sọ fún mi, ó ní mo ti, ó ní you steady honest net, mo ti lọ ta lé agbọ́n." Ó ní mo ta ilé, ó ní mo ti lọ ta ilé agbọ́n with evidence ní òkè kó mo parọ́ o. Àwọn kan wá jókòó, wọn ní ẹ, if I want to show, tẹ́lẹ̀ bá sọ pé mo parọ́, I will bring out the evidence. Kò sí.
Mr. Yomi, Mr. Yomi, ẹ sọrí, ẹ sọrí, ẹ jọ̀ọ́. Ẹ̀yin náà pàpà wọ́n sọ pé ẹ ti lọ ta ilé agbọ́n. Ṣé bí òótọ́ ni ẹ ti lọ ta ilé agbọ́n? Ẹ̀yin lẹ jẹ́ ká mọ gbogbo nǹkan tó wà ń ta yìí. Ṣe mọ̀ ọkùnrin ibi tó bá lé láti ń bá ọkùnrin. Ẹ̀yin lẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ, kò wá yé wa mọ́. Bí bàbá gangan ò tẹ̀ wá true justice ni, kò tẹ̀ yé wa mọ́, nítorí gbogbo nǹkan tó ti wà ń tàtà ti sọ pé ẹ gbégbá báyìí, ẹ gbégbá báyìí, ẹ gbégbá báyìí. Káàbò kí bàbá gan tún dìde kán tún lọ gbégbá bẹ̀ ká tún wò ó. Ah, nítorí ọ̀rọ̀ náà yé wa.
Ó yẹ ká ẹ mọ̀ pé àánú bàbá yẹn, ó yẹ kó máa ṣe ogun wa. Bàbá ò rí ní púpọ̀.
Towó la fi Towó la fi ń ṣe kínní yìí.
Bàbá ò mọ púpọ̀.
Good evening, Mr. Yomi.
Good evening, the prince.
How are you? Ẹ kú iṣẹ́.
How are you, baba?
Yeah, I do I've been on this line since you started, and mo dẹ̀ ń follow gbogbo bí kinní ẹ̀ ṣe rí, and I be following just for mobile from day one, from since June 12, sorry, September 12, 2023. And mo dẹ̀ rí gbogbo nǹkan tó ń lọ all over the place. Everybody, contribution everybody, àtàwọn tó ń ṣe intentionally, àwọn tí wọ́n ní nǹkan tó fẹ́ gain in there, àtàwọn tí wọ́n dẹ̀ fẹ́ da ojú kìíní irú. Now, at this stage of justice, with your experience and your exposure and your knowledge in justice and in your knowledge in fighting for people, is it possible for us to have one or two, how will you call it? What do you call this? Evidence out there kó kàn lè jẹ́ kí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ kára wọn fi kọ́ fún mọ̀ pé yes, nǹkan tá à ń sọ yìí o, òótọ́ ọ̀rọ̀ là ń sọ, or ó máa ní effect nínú justice tá à ń fight fún.
And the point is this: if you throw any evidence, sorry, social media now, you're only going to feed social media. But you Hold on, you'll be putting so many lives, even to get justice for Mohbad, you'll be putting so many lives at serious risk.
I know.
The reason is because even me now, I don't know your mindset. When I came out and said they're after my life, if you had in your privacy disbelieve it, are you still the kind of person tell you about throw nǹkan fún tó máa wò pókè o, tó bá ní ọ fẹ́ pọ̀ òun lẹ́yìn tó ń ju sórí social media yẹn, tó máa believe it?
And do you know what? The way I see our people, we think differently, and we have a different background, exposure, knowledge, experience about life. Our perspective about situation is totally different.
The way we raise it, the way we see things is totally different. Some people, they don't even know what they are talking about.
I have asked you a question. You didn't answer. When I came out to say that my life is under threat, be honest. Ẹ sòótọ́, kò sẹ́ni tó máa àbí ká mọ̀ eré ìrọ̀lẹ́ tẹ́wà.
Okay, with my honest, mo Èmi believe pé they are after your life.
Would you believe it or not?
Bàbá Fábíyì, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ mú.